Bàbá mo wá ṣọpẹ́ oore ńlá bàbá ti dá àwọn ọmọ rẹ̀ tọ̀ mí nínú. Tó ràn mí lọ́wọ́ bàbá ti tó yí àwọn ìṣòro tó méjì. Fún oore rẹ̀ ọpẹ́ mi pẹ̀lẹ́ sí mi yóò tọ̀ mí nínú. Mo ti dá májẹ̀mú òwe, n ó san májẹ̀mú mi ò bá. Fún bàbá olóore ọ̀fẹ́ tó ṣe lérí tó múṣẹ́ wá. Bàbá mo wá ṣọpẹ́ oore ńlá bá ti dá àwọn tọ̀ mí nínú. Tó ràn mí lọ́wọ́ bá mi wá mí lọ́wọ́ ìṣòro tó lójú. Fún oore rẹ̀ ọpẹ́ mi pẹ̀lẹ́ sí mi o. Mo ti dá májẹ̀mú òhe, n ó san májẹ̀mú mi ò wá. Fún bàbá olóore ọ̀fẹ́ tó ṣe tó múṣẹ́ wá. Lójú ọ̀tá mi ò dájọ́, èmi àjò. Lọ́wọ́ ọpẹ́ mi pẹ̀lẹ́ mi. Ti dá májẹ̀mú òwe. Fún bàbá olóore ọ̀fẹ́ tó ṣe lérí tó ń ṣe wá. Come back to work.